Àwọn wèrè yá sọ fún yín pé àwọn fẹ́ ṣe zoning, nítorí pé ẹ ní education. Ẹ̀yin Yorùbá, ẹ wà ní ẹ a gbọ́dọ̀ ṣe zoning. Wọ́n àwọn ẹ̀fọ́ believe nínú zoning o. Kẹyà jẹ́ kúrí yín pé Yorùbá nìkan lá máa rule Nàìjíríà. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn, kò ń ṣeré, kì í ṣàwàdà, seriousness ni. Tí Yorùbá nìkan ò bá ti lè rule Nàìjíríà, Yorùbá fẹ́ jáde. Àwọn Ìgbò àti Fúlàní ò ní agbára yẹn kí wọ́n sọ pé Yorùbá ò lè jàre Nàìjíríà, and at the same time wọ́n sọ pé Yorùbá ò lè kúrò nínú Nàìjíríà. That means pé ti dẹrú wọn bọ̀. Ṣẹ́rú ni yín ni, ṣẹ́rú ni yín. Ẹ̀ ń gbàgbàkúgbà, ẹ̀ mọ bí wọ́n ṣe ń ṣèlú. Àwọn tí ò lówó ń dictate fún yín. Fúlàní akàndéédé gbébọn ìwù. Imagine Buhari á ní, "I will speak the language they understand." Á dẹ̀ máa pààyàn. Kílẹ̀ tí wọn kì í sọ̀rọ̀ nílùú òyìnbó? Ṣé ẹ ti rí England tó sọ̀rọ̀ pé, ah, kílẹ̀ tí Fúlàní fi ń pa, tí Buhari ṣe ń pààyàn báyìí? Wọn ò ní sọ̀rọ̀ because English ń jí ọrọ̀ ajé yín. Ẹ̀yin lẹ lè lobby. Ṣé gbogbo àwọn ọmọ yín lẹ bí sí Amẹ́ríkà? Ṣe lẹ bí wọn sí Amẹ́ríkà? Kílẹ̀ tí wọ́n ṣe lè lobby Joe Biden? Kílẹ̀ tí wọ́n ṣe lè lobby US Congress on behalf of Yorùbá? Ẹ dẹ̀ sọ pé ẹ mọ̀wé ju Fúlàní lọ, ẹ dẹ̀ sọ pé ẹ níláárí ju Fúlàní lọ. Tẹ bá níláárí, kí àwọn ọmọ yín tẹ ti waste away sọ́hun yẹn, kílẹ̀ tí wọ́n ṣe lè ṣàǹfààní fún yín sìn? Gbogbo nǹkan tẹ ní pátápátá lẹ fi better Fúlàní, lẹ fi better Igbo, but ẹ control ẹ. Nǹkan tó jẹ́ nǹkan titi yín, ẹ wà máa lọ sí Amẹ́ríkà, ẹ wà máa lọ protest against discrimination against black. Ẹ bọ́ sójú títì ní England, ẹ máa pariwo pé Black Lives Matter, but Fúlàní àti Igbo ti gba gbogbo ọrọ̀ ajé yín nílẹ̀ Yorùbá, but ẹ lè protest against wọn nílẹ̀ Yorùbá. But àwọn ọmọ òṣì tẹ bí sí Amẹ́ríkà, wọ́n lọ máa protest against funfun lamẹ́ríkà, wọ́n lọ máa protest against English ní England. Àwọn ọmọ òṣì tẹ bí tí tẹ fún wọn ní education, wọ́n gba lẹ́gbọ̀nà lọ́wọ́ yín. You can imagine that. Fúlàní ò ní crude oil. This is what we're looking at. Fulani has no crude oil. Igbo has no crude oil, but both of them are controlling NNPC. But you Yorùbá, ẹ̀yin lẹ ní epo, ẹní epo l'Ékòó, ẹní epo l'Ógùn, ẹní epo l'Óǹdó, ẹní epo l'Ékìtì, but ẹ control NNPC. Fúlàní tí ò ní epo ní anywhere in his area ó ń control NNPC. But orí yín ti dàrú, ẹ máa lọ sọ pé Black Lives Matter l'Amẹ́ríkà nítorí pé àwọn ọlọ́pàá àwọn l'Amẹ́ríkà yìn ìbọn fún dúdú. Fúlàní control ọlọ́pàá yín ilẹ̀ Yorùbá, wọ́n control military yín ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ yìn ìbọn fún Yorùbá. Ẹ ṣe sọ pé Yorùbá Lives Matter nílẹ̀ Yorùbá? Ẹ sọ, but ti funfun l'Amẹ́ríkà lẹ́ẹ̀ máa gànjú sí. Custom, Igbo generate anything to custom? Fúlàní generate only 5% into custom revenue. Yorùbá generate 90%. Ẹ lọ sí custom nílẹ̀ Yorùbá, ẹ ní 11 custom commands, Haúsá, Fúlàní àti Igbo ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn ọmọ yín lọ ń wa dánfó ní England, wọ́n wa train ní England, wọ́n ṣe security guard nílùú òyìnbó, but gbogbo custom jobs ní Fúlàní àti Igbo ti gbà. Nígbà tá a sọ fún yín ní 2012 yí pé 85% of the federal inland revenue taxes ní Nàìjíríà, Yorùbá ló ń generate ẹ sọ pé ẹnu wa rùn. Ọba Akíọlù tó wà ń bẹ̀ sí ṣèbó sọ the same thing. Ó lè kó nìkan generate 70% of the federal inland revenue tax. Nígbà tí ọ̀rẹ́ Tinubu yìí wà ń bẹ̀ tó ń control federal inland revenue tax kó tó di pé Buhari yọ kúrò, he said the same thing. Kẹ́mi Adéọ̀ṣun, nígbà tó jẹ́ minister fún finance, he said the same thing. He tally with what we are saying. Ẹ̀yin lẹ lówó Nàìjíríà, nítorí pé ẹ̀mọ̀ bọ́n ṣe ń lobby ní English ṣe ń fìyà jẹ yín. English ń cover ojú wọn, wọ́n wà lẹ́yìn Fúlàní, wọ́n kó gbogbo ọrọ̀ ajé yín lọ, wọ́n fi ń develop England. Fúlàní máa dún kòkò mọ́ yín pẹ̀lú bọ̀n. Ẹ̀yin ò lè negotiate pẹ̀lú Amẹ́ríkà. Wo NPA port yín, ṣèbá àwọn ọmọ Fúlàní ló ń ṣiṣẹ́ ń bẹ̀? Ṣèbí gutter lẹ́yìn fọ́ lu òyìnbó? Gbogbo òṣì ìwé tẹ̀ kà yẹn, tó bá yẹ pé yẹn náà fi sí port, tó bá yẹ pé àwa là ń control port yẹn, á ti kọ́kọ́ port kan sí Kòròdú, á break Third Mainland Bridge because ó stop ship from crossing to Ìkòròdú. Torí Awólọ́wọ̀ fẹ́ kọ́ port sí Kòròdú, á ní port kan sí Kòròdú, àti ní Àpápá Wharf, àti ní Tin Can, àti ní kan sí Lẹ́kí, mẹ́rin lẹ́kọ̀ọ́ nìyẹn. Á ní kan sí Ògùn, ó di márùn. Á ní kan sí Oǹdó, ó di mẹ́fà. Á ní kan sí Ìṣẹ̀kírì, ó di méje. Seven port, more than 5 million jobs lẹ́ máa ṣe bẹ̀. Seven port, ká fáwọn ọmọ yín ní bíi 5 million jobs. Ṣáwọn ọmọ yẹn máa ṣe yahoo yahoo? Ṣáwọn ọmọ yẹn máa ṣaṣẹ́wó? Wọn máa tara wọn ṣòṣì kiri. Bọ́tẹ́ ẹ̀rí yẹn, ẹ lọ sí Amẹ́ríkà, ẹ máa sọ pé Black Lives Matter. Ẹni tó rí ti dàrú ní masa. Oríṣiríṣi ship wá ń dock sínú omi yín. Igbo àti Fúlàní ló control owó yẹn. Àwọn people yìí, wọ́n ti wá rí yín lẹ́rú, wọ́n ti wá sọ pé ẹ lè jẹ president.
Wọn ò jẹ́ káwólọ́wọ̀ jẹ́, wọn ò jẹ́ kábíọ́lá jẹ́, wọ́n tún gbógun ti Tinubu. Ẹ dẹ̀ fẹ́ jà, ẹ tó fẹ́ lobby. Ẹ máa rí, ẹ rí bí yẹ̀yẹ́ yín ṣe rí. Fúlàní tẹ̀ ń pè ní illiterate àtàwùsá, ó ní relationship pẹ̀lú Niger Republic because Haúsá wà ń bẹ̀. Pick up, Google it, owó ethnic group tó wà ní Niger Republic, Haúsá ní more than 50% mẹ́. But ẹ̀yin wèrè Yorùbá, ẹ lè fẹ́ Yorùbá tó wà ní Benin Republic, ẹ lè fẹ́ Yorùbá tó wà ní Togo. Nígbà tí Sunday Igboho ní problem, ìgbà ẹlẹ́sìn mọ̀ pé ní relationship pẹ̀lú àwọn Yorùbá ń bẹ̀, àwọn tẹ́ ti dànù. But ẹ máa bá Ìgbò sùn, ẹ máa bá Haúsá Fúlàní sùn, àwọn tí ò kí ń ṣe ìran yín. Illiteracy, nítorí pé ẹ wà nínú country kan, ẹ wá abandon Yorùbá tó wà ní Benin Republic and Togo. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́n, àwọn wo ló ń jẹ CBN governor? Àwọn wo ló ń jẹ CBN governor? Kì í ṣe Haúsá Fúlàní, kì í ṣe Ìgbò ni. Yet 60% of the CBN revenue is coming from Yorùbá land. 70% and 75% of all bank branches in Nigeria, ilẹ̀ Yorùbá náà wà. Banks ní Nigeria, branches wọn, wọ́n ní 75%. That means pé Yorùbá ló ń provide 75% of the loans for any businesses in Nigeria. Ẹ̀yin tẹ́ ń sustain ìlú, ẹ lè jẹ president. Fúlàní àti Ìgbò ló ń control CBN. Ẹ̀yin wèrè, ẹ wà máa gbógun ti Tinubu. Ẹ̀ títí yín ti ta,